Ẹ káàbọ̀ padà láti abala àwọn amúlùdùn. A lérò pé ẹ ti gbádùn Tèmítọ́pẹ́ Akínlémibọ́lá lónìí. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ lówùúrọ̀ ọ̀la bí ó ti ṣe mú àkọ́tún rẹ̀ wá sí etí ìgbọ̀nyín. Abala tó kù òun náà ni abala bó ṣe ń lọ. Ẹ ti mọ abala yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìpè ibi náà láti mọ́ ń sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tó ń lọ káàkiri lórílẹ̀‐èdè wa àti lágbàáyé lápapọ̀. Òní náà, gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ kò yí padà, torí a tún ti wà nílé agbára pẹ̀lú àlejò wa mìíràn tí a ó tún jọmọ yànnàná eléyìí tí a gbé wá sóde lónìí. Ó náà ní gbogbo awuyewuye tó ti ń lọ káàkiri tí wọ́n ti ń pè gómìnà ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Zamfara, òun náà ti pè ìpè bẹ́ẹ̀. Sheikh Gumi náà, òun náà pè ìpè pétọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn agbébọn, ẹ ṣe àforíjì fún wọn, pé nígbà tá a bá ṣe àforíjì fún wọn, òun ni yóò mú kí àlàáfíà kí yóò padà sí orílẹ̀-èdè wa. Ìyẹn ni pé kí wọ́n fún wọn ní amnesty. Eléyìí tó wá fa awuyewuye káàkiri. Ǹjẹ́ ó tọ́? Ǹjẹ́ tó bá fún wọn ní tó bá ṣe àforíjì yìí fún wọn, ṣé yóò mú kí ètò ààbò wa kí ó padà gbópọn sí i, tí ò ní sí wàhálà lórílẹ̀-èdè yìí? Ó náà nìkan tí a ó mọ yànnàná lónìí. Àlejò wa tí a ó sì jọ mọ yànnàná ọ̀rọ̀ tòní, àwọn náà ni Dókítà Paul Adéagbo. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò.
Ẹ kú ilé, ẹ̀yin èèyàn mi ń bẹ̀ o, ọmọ àtijọ́ mẹ́ta o.
Ó ṣe bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, ó tójọ́ mẹ́ta.
Àwọn èèyàn, àwọn ará Lagos mọ̀ pé
bàbá yìí ni wọ́n gbé wa lónìí, àlejò pàtàkì ní.
Ó dáa, ẹ ṣeun púpọ̀ pé ẹ tún jẹ́ ìpè wá lónìí. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun. Ní tí a mọ̀ wò, ó ní ṣe pẹ̀lú àforíjì àwọn tó ń gbébọn, àforíjì wọn, èyí amnesty tí wọ́n ti ń pè káàkiri. Àmọ́ kó tó di pé a wọnú ibẹ̀, mo fẹ́ yẹ kí a tún padà sẹ́yìn díẹ̀ ká wo ètò ààbò orílẹ̀-èdè wa gan-an, kó tó di pé ààbò, torí ètò ààbò òun ló fa ẹ fún wọn ní àforíjì, ẹ mọ́ ṣàforíjì fún wọn. Ní ẹnu bíi ìjọba ìta yìí náà, kò ṣàìkòjì, kò ń ṣe àjòjì sí ẹ ti rí káàkiri bí gbogbo ẹ̀ ṣe rí lórílẹ̀-èdè yìí. Lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí, ìròyìn tó jáde lánàá, àwọn ẹgbẹ́ òṣèlú alátakò, tí ìfẹ́ dárúkọ wọn, wọ́n sọ fún ààrẹ Buhari pé kó mọ̀ pera rẹ̀ ní ààrẹ apàṣẹwàá mọ́ ní orílẹ̀-èdè yìí nítorí ètò ààbò. Ojú wo lẹ́yìn tí ẹ kọ́kọ́ fi wo ibi tí ètò ààbò orílẹ̀-èdè wa tó dé lọ́wọ́lọ́wọ́ yìí?
Ọ̀rọ̀ èso sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Iṣó rèé kò ṣeé pọ́nlá. Iyọ̀ rèé dànù.
kò ṣeé tú
Ó ń lọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀. Tí a bá wò ó dáadáa, a rí pé eku ò ké bí eku, bẹ́ẹ̀ náà ni ẹyẹ ò ké bí ẹyẹ. Ọkàn wa ò balẹ̀, gbogbo hílàhílò yìí òun ló wá kọ wa lóminú. Torí pé nígbà kan rí tí a bá gbọ́ pé wọ́n ń jí àwọn èèyàn gbé ní apá ìlà oòrùn, ní gúúsù gúúsù, ibẹ̀ ni wọ́n ti máa ń jí àwọn èèyàn gbé torí àwọn tó ń wa epo rọ̀bì níbẹ̀ ni. Ṣùgbọ́n ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là á dẹ́dẹ́. Díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́gbẹ̀ẹ́ sì fi wọgbà. Ṣùgbọ́n imú ẹlẹ́dẹ̀ ti wá wọnú ọgbà, kì í ṣe mú nìkan ló wá wà ńbẹ̀, ẹlẹ́dẹ̀ fún ara ẹ̀ ti gbọgbà, ó ti fẹ́ lé ní kúrò nú ọgbà o. Torí nígbà tí ò bá sí ààbò, ara àwọn nǹkan tí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti ọdún 1999 tó ní pé ìjọba àpapọ̀ yóò pèsè ààbò fún gbogbo àwọn aráàlú. Ṣùgbọ́n nígbà tó gbàdúrà ẹni pé à ń pèsè ààbò fún àwọn kan lẹ́gbẹ̀ẹ́ kan, a pèsè ààbò fáwọn kan, tí a bá gbọ́ pé wọ́n pa àwọn èèyàn kan ní apá gúúsù, bóyá tìlà oòrùn ni, ìwọ̀ oòrùn ni, ìjọba àpapọ̀ á ṣe bí ẹni pé wọn ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ rántí pé nígbà kan tí oúnjẹ tó wọ̀n yìí, Garba Shehu ó ní àwọn àgbẹ̀ wọn ò gbàṣẹ lọ́wọ́ àwọn ológun kó tó di pé wọ́n lọ kórè ìrẹsì wọn ní oko. Ṣé wọ́n gbàyè lọ́wọ́ ológun kó tó di pé wọ́n lọ gbìn ìrẹsì ni? Ìdí rèé tó ń jẹ́ fi wọ́n tí gbogbo ẹ̀ fi ṣe. Ọ̀rọ̀ ètò ààbò yìí, wàhálà tí ó dá sílẹ̀ kì í ṣe kékeré. Torí ibi tí wọ́n sì bá tí wọ́n ti ń ṣe oúnjẹ, tí wọ́n ti ń pèsè oúnjẹ, pàápàá jùlọ àwọn oúnjẹ bí ọkà, bí ìrẹsì, àárín gbùngbùn orílẹ̀-èdè ni, tí àwọn eléyìnbó ń pè ní Middle Belt, Nasarawa, Taraba, Plateau, Kogi, Benue, Kwara àti apá kan lọ́yọ̀ọ́.
Toró ti súnmọ́ savannah land ni, ilẹ̀ tí ó jẹ́ pé wọ́n lè fi gbẹ́ṣu tán, lè fi gbin àwọn nǹkan bẹ́ẹ̀. Tí a bá ti wá sí ọ̀dọ̀ ibi táwa wà ní ìlú Oǹdó ń bì, à á rí i pé àwọn iṣu wa kò lè dàbí ìtàn ṣe lọ́ọ̀ yẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé kòkó ni kẹ́ ẹ tó fi lọ́lẹ̀ báyìí, ó ti nàrùn jáde. Wọ́n dẹ̀ ṣàgbẹ̀ gan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ńgbà tí wọn ò bá ráyè lọ, wọn ò ní lè ráyè ṣoko, oúnjẹ á dẹ̀ máa wọ́n sí lójoojúmọ́. Tí ààbò ò bá dẹ̀ ti ara nǹkan tí òyìnbó ń pè ní fundamental human right, ó ní ààbò. Téèyàn gan ò bá tí ì jẹun, tó bá sì róúnjẹ kan ẹ̀ẹ̀mejì jẹ lójúmọ́, ó sì lè manage. Ṣùgbọ́n èèyàn ò lè manage ẹ̀ torí pé hílàhílo wọ̀nyí ó máa jẹ́ kí àrùn ẹ̀jẹ̀ ríru kó pọ̀ nígbà téèyàn bá ń travel báyìí, tó ń rìnrìn àjò, tọkàn ẹ̀ ò balẹ̀.
Ọkàn ẹ̀ balẹ̀.
Pé wọ́n lè jí òun gbé, wọ́n lè jí òun gbé. Ẹ sì mọ̀ pé àwọn agbésùmọ̀mí, wọn ò mọ kí náà ń porúkọ ẹ̀, wọn ò lè po lójú. Ò bá àjẹ́ àgbàlagbà, baálé ilé ẹ̀ ló jẹ́, nígbà wọn bá na onítàn, àlùbami ni. So gbogbo ẹ̀ ó wá jẹ́ pé òun ló ṣe jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa pé ké pé kí wọ́n yọ àwọn adarí ẹ̀ṣọ́ ológun. Ṣùgbọ́n bí wọ́n kàn tiẹ̀ yọ wọ́n náà, á tún padà sí ẹsẹ̀ kò gbèjì ni, torí pé àṣẹ tán bá fún wọn ni. Tí ẹ̀yin náà bá wò ó, á rí wípé ní ọdún kejì sẹ́yìn ní Ọbásanjọ́, nígbà tó ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú BBC Yorùbá, ó sọ wípé ó ní tí èèyàn kan ò bá lè finú tán wa láti fi àwọn ẹ̀yà wa, àwọn káàárọ̀ òjíire, láti fi wá sí ipò tí wọ́n rò pé ó jẹ́ ipò ẹlẹgẹ́, ipe àwa náà kò yẹ ká tẹ̀ka fún irú àwọn bẹ́ẹ̀. Àwọn kan bínú nígbà yẹn, ṣé bóun ló ń ṣẹlẹ̀ báyìí? Nígbà tó jẹ́ wípé àwọn ibi tó ṣe ẹlẹgẹ́ ẹlẹgẹ́, ó jẹ́ pé àwọn apá kan la kó wọn síbẹ̀.
Àlejò wa, ẹ ti fìdí ẹ̀ múlẹ̀ ibi tí ọ̀rọ̀ ètò ààbò wa tí ó ti wọ́ wá. Ní báyìí, ohun tó ń lọ lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ àwọn jàǹdùkú, àwọn agbésùmọ̀mí, àwọn aṣekúpani, òun ló pọ̀ jù. Lápá ibì kan, wọ́n á fi ẹ̀sùn ẹ̀ kan àwọn Fúlàní darandaran, àwọn míì Boko Haram, oríṣiríṣi bẹ́ẹ̀ ni wọ́n wà. Àwọn tó tiẹ̀ ń ṣe aládàáni tó yẹ pé fúnra wọn ni wọ́n ń da ṣe, tí wọ́n ń da pa, tí wọ́n ń dakun, wọ́n wà. Ìjọba wa ń sọ wípé àwọn tí wọ́n ń ṣe wọ́n tó ń hùwà burúkú yìí, kí wọ́n fún wọn ní ìforíjì, ìyẹn amnesty. Ìforíjì yẹn kò fi bẹ́ẹ̀ túmọ̀ amnesty yẹn dáadáa nítorí pé ó la owó lọ. Báwo lẹ̀yin ṣe rí ìforíjì yìí sí? Nítorí ṣé ẹni tó ń ṣekú pa ni, ṣé ọ̀sán kan òru kan ló kàn máa dédé sọ pé àkíní yìí o, mi ò ṣe é mọ́, tí ò dẹ̀ ń ṣe pé bóyá ìṣekúpani tó ó nídìí pàtàkì tó fi ń ṣe nǹkan tó ń ṣe?
Yorùbá ní tọmọdé ò bá bá tàn, á bá àròbá. Àròbá sì ní bàbá àtàn. Ọ̀nà méjì láti máa wò ó. Ẹ mọ̀ pé mo láìka tí máa sọ̀tàn díẹ̀, mo tún sọ̀tàn. Tí a bá wo ìlú tá à ń pè nílùú Ògbómọ̀ṣọ́ lénìí, àwọn tó tẹ Ògbómọ̀ṣọ́ dúró, àwọn Ìbàrìbá ni. Ilẹ̀ Tápà ni wọ́n ti wá. Ògúnlọlá ọdẹ ló dẹ dé ibi tí à ń pè lÓgbómọ̀ṣọ́ lénìí, àti àwọn tí wọ́n jọ kóra pọ̀ lọ́rọ́ wá pé wọ́n ẹ jẹ́ á jọ bọ́ sópòpó kan náà kí ààbò lè wà fún wa, ni wọ́n sì wá ṣe bẹ́ẹ̀. Nǹkan kan wá ṣẹlẹ̀ láàrin Ògúnlọlá wá ṣekú pa èèyàn kan, òun ni Aláàfin fi wá fi sínú túbú. Inú túbú ló wà, ṣùgbọ́n Ẹlẹ́mọ̀ṣọ́ òun náà jẹ́ Ìbàrìbá bíi ti Ògúnlọlá, wọ́n ẹ ṣe Yorùbá ní àtètèkọ́ṣe. Ìyẹn náà bẹ̀rẹ̀ sí ṣekú pa wọn, ló bẹ̀rẹ̀ sí dúnkookò mọ́ Aláàfin. Nígbà tó wá di pé ọkàn Aláàfin ò balẹ̀, eku òkè bí eku, ẹyẹ òkè bí ẹyẹ, ni Ògúnlọlá wá wà nù túbú. Ògúnlọlá wá sọ fún Aláàfin pé, Aláàfin, tẹ́ ẹ bá tú mi sílẹ̀ kúrò nù túbú yìí, n ó ṣe Ẹlẹ́mọ̀ṣọ́ bí ọṣẹ ti ń ṣojú, n ó gborí ẹ̀ wá bá yín. Ṣé lóòótọ́ ni? Ẹni tó sì ti ń gbé Aláàfin lọ́kàn sókè, báláàfin ti ṣe túlẹ̀ nù túbú nìyẹn. Lógúnlọ́lá bá gborí igi lọ, Ẹlẹ́mọ̀ṣọ́ sì ń bọ̀ bó ṣe máa ń ṣe. Ẹni tó jẹ́ ọdẹ bó ṣe tafàlù kínní nìyẹn, ọfà yẹn ló ba Ẹlẹ́mọ̀ṣọ́, bẹ́lẹ́mọ̀ṣọ́ ti ṣe yí lulẹ̀ nìyẹn. Tógúnlọ́lá sọ̀kalẹ̀ lórí òkè tó bẹ́ orí ẹ̀, orí ẹ̀ tó bẹ́, ṣe mọ̀ pé ẹ̀sùn ìpànìyàn náà fi kàn tẹ́lẹ̀, orí ẹ̀ ló wá bẹ́.
Òun ló wá gbé lọ sọ́dọ̀ Aláàfin. Ìtumọ̀ Ògbómọ̀ṣọ́ ni ògbórí ẹlẹ́mọ̀ṣọ́. Ó gbé orí ẹ̀ dọ́gbẹ̀. Nígbà tí wọ́n wá dé, Aláàfin wá ní ó ṣe kúkú dúró tì mí. Ó wá ní ẹ jẹ́ kémi ó mọ Ṣọ̀ún o. Ìtumọ̀ Ṣọ̀ún Ògúnlọlá nìyẹn o, tó wá di oyè tí wọ́n ń jẹ. Baálẹ̀ ni wọ́n tẹ́lẹ̀, wọ́n ṣọdẹ débẹ̀ ni. Tá a bá ń sọ̀rọ̀ lu aládé, a máa sọ̀rọ̀ àwọn ẹ̀ṣọ́ Ìkòyí, ẹ̀ṣọ́ Ìkòyí nílẹ̀ Yorùbá, nílẹ̀ káàárọ̀ òjíire. Nígbà tí ogun àwọn Fúlàní tógun wá dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú káàárọ̀ òjíire ni wọ́n sá lọ, ni wọ́n lọ farapamọ́ sí abẹ́ Ògbómọ̀ṣọ́, tí wọ́n pé Ògbómọ̀ṣọ́ ló wá ń jẹ́ adarí àwọn ìlú tó lọ́ba ọba aládé. Wọn ì dádé lÓgbómọ̀ṣọ́ tẹ́lẹ̀ torí baálẹ̀ ni wọ́n. Kí ni ìtumọ̀ atótónu tí mo ṣe ni pé tí a bá wò ó lọ́nà kan, tó bá jẹ́ pé tí wọn ò bá tú wúlẹ̀ nínú túbú ńgbà yẹn, kò ní ráyè ṣe ẹlẹ́mọ̀ṣọ́ bọ́ṣẹ́ tí ń ṣojú kí àlàáfíà dé bá ìlú Ọ̀yọ́. Lọ́nà kejì ni pé bẹ́ẹ̀ ti ṣe sọ lẹ́ẹ̀kan pé àwọn tó ń ṣekú pa nìyí, ní èdè òyìnbó à ń pè ní value based. Wàhálà tí wọ́n ń fà yìí, ó nídìí kan tí wọ́n fi ń fà á. Àwọn míì ó lè jẹ́ torí ẹ̀sìn, torí àwọn tí à ń pè ní Boko Haram. Àwọn yẹn wọ́n nítorí tẹ̀sìn ni pé àwọn kan pé ìwé ò dáa, ká má kàwé. Àwọn fún ara wọn, gbogbo ìmọ̀ ẹ̀rọ, ohun ẹ̀rọ, ohun ìgbàlódé, òun náà ń lò wọ́n fi ń ṣiṣẹ́ wọn. A rí i pé kí ló fa gbogbo àwọn kínní? Ọkàn àwọn èèyàn, ọkàn wọn ò balẹ̀, iṣẹ́ ò sí. Nígbà tó ọ̀pọ̀lọpọ̀ ń wáṣẹ́ tí wọn ò ríṣẹ́, wọ́n wá wò pé ó dáa téèyàn bá kúkú ṣe jàǹdùkú. Ṣe mọ̀ pé ní ìlú tá a wà báyìí, ẹni tó bá lè da nǹkan rú, àwọn èèyàn ń bẹ̀rù ẹ̀ ju ẹni tó bá jọmọ jẹ́jẹ́ lọ.
Jẹ́jẹ́.
Tí a bá wọ àwọn tó jẹ́ pé wọ́n ti bi jàǹdùkú lówó, a lè máa kà wọ́n lọ. Asari Dokubo, ìkànnù wọn tiẹ̀ ti jọba báyìí sí, gọ́fìmẹ̀ntì lórúkọ ẹ̀, Tompolo, ó ti di kábíyèsí, kábíyèsí o. Èèyàn náà rí i pé nígbà tí wọ́n náà dáríjì àwọn wọ̀nyẹn nígbà yẹn, kí ni nǹkan táwọn yẹn ń jà fún nígbà yẹn? Nǹkan tó ń jà fún ni pé ní ọdún 1967 ó la rí epo ní orílẹ̀-èdè, epo rọ̀bì. Nígbà tá a sì rí epo yìí, ìjọba àpapọ̀ sì bẹ̀rẹ̀ sí wa epo yìí, wọn ò tún ìlú wọn ṣe. Owó tí wọ́n ń wà, wọ́n fi ń tún gbogbo kíní ṣe. Àwọn ọmọ tó ń jáde níléèwé, wọn ò ríṣẹ́. Iṣẹ́ ọ̀gbìn tí wọ́n ń ṣe, iṣẹ́ ẹja pípa tí wọ́n ń ṣe, omi gbogbo wọn ti bàjẹ́, wọn ò wá rí nǹkan tán máa fi jẹun mọ́. Òun ló ṣe fà tán jà pé ẹ jẹ́ kí a máa ṣàkóso ọ̀rọ̀ ohun àlùmọ́ọ́nì tó wà lọ́dọ̀ wa, òun à ń pè ní resource control. Láti ìgbà dé ìgbà ló jẹ́ pé àwọn èèyàn máa ń gbé nǹkan kan dìde tí wọ́n á máa fi jà. Àwọn tó ní Boko Haram náà, àwọn yẹn náà ní ìwé ò dáa, àwọn èèyàn ọ̀rọ̀ ẹlẹ́sìn jẹ̀sìn nìyẹn. Àwọn ilé kílà ó jẹ kílà ó mú, òun ló fa tàwọn Niger Delta. Ṣùgbọ́n àwọn tó tún wá délé ní àwọn náà, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń sọ pé ẹran wọn, wọ́n wá ń jí kó. Nígbà tán bá sì ti jí ẹran wọn kó, wọ́n wá ń wá bí. A mọ̀ pé tí nǹkan ò bá dìjà kò dójú ẹ̀, má foko mi dọ́nà, má foko mi dọ́nà, ọjọ́ kan là á dẹ́sìn ẹ̀. Ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń da ẹran, tán bá ti da ẹran wá nígbà tí òkè ọya lọ́hùn tí pápá abẹ́ sì tutù. Àwa náà mọ̀ pé nǹkan táwọn olóyìnbó ń pè ní desertification, ilẹ̀ yẹn ti ń gbẹ. Gbogbo àwọn igi tó wà ńbẹ̀ wọ́n ti ń gé. Ìdí rèé tí wọ́n ṣe máa ń wá sí apá bíi nígbà tán dẹ̀ wá bí. Ìjà yìí kì í ṣèní ló bẹ̀rẹ̀, láti bí ó ti lé lógún ọdún tó ti bẹ̀rẹ̀. Torí mo rántí pé mo ní ọ̀rẹ́ kan sí àwọn Tàró ni, Tarok, àwọn tó wá láti Langtang, Langtang North ló ti wá, Fadin Lashakenve, wọ́n lọ jagun. Mo rántí ìgbà yẹn tó dé dédé, mo rí gbogbo ọwọ́ ẹ̀ tó ní ó láwọn dira pa àwọn lọ jagun ni, òun àtàwọn Fúlàní ni. Kì í ṣe ní làwọn Fúlàní ti ń bá wa fíra. Ìlú Ọ̀yọ́, níbi tí ìlú Ọ̀yọ́ wà lẹ́ni, kì í ṣe ibẹ̀ ló wà. Ogun Fúlàní ló lé wa dé ibi tí ìlú Ọ̀yọ́ wà lẹ́ni. Ó sì náà lọ tó wá bẹ̀rẹ̀ báyìí. Tí a bá rántí, a rántí pé ní ọdún 1804 làwọn Fúlàní ni wọ́n kọ́kọ́ dé orílẹ̀-èdè wa Nàìjíríà. Nígbà tí wọ́n dẹ̀ dé, wọ́n dé bí àlejò darandaran. Wọ́n sì bẹ̀rẹ̀ sí yọ gbogbo àwọn Haúsá, sẹ́ríkì làwùsá ń jẹ. Wọ́n yọ gbogbo àwọn sẹ́ríkì wọn kúrò ńbẹ̀, wọ́n wá fi ẹ́míà lé wọn lórí. Ẹni tó wá ṣàkóso wọn pátápátá òun là ń pè ní Sultan.
Òun ni gbogbo wọn ń gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Nígbà tí wọ́n sì ti jẹ gàba lérí àwọn Haúsá, wọ́n sì bẹ̀rẹ̀ sí í mú díẹ̀díẹ̀. Wọ́n bọ́ sórí àwọn Bìròm. Àwọn Bìròm làwọn ará Jos. Nígbà tó ń kúrò, wọ́n bọ́ sórí àwọn Làǹtán, àwọn ẹni Tarok. Oríṣiríṣi ẹ̀yà ló wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí a bá wo ibi tá à ń pè ní gúúsù Kaduna, Southern Kaduna, àwọn ẹ̀yà bíi 20 ló wà níbẹ̀. Ẹ máa gbọ́ àwọn Panshin, ẹ máa gbọ́ Kàjé, oríṣiríṣi àwọn ẹ̀. Tí ẹ bá ń gbọ́ Sango, àwọn èèyàn gúrùpù kan náà nìyẹn. Kataf, oríṣiríṣi àwọn ẹlẹ́yàmẹ̀yà, àwọn onírúurú ènìyàn ni. So gbogbo ìwà iná ti ní wàhálà pẹ̀lú wọn. Torí kí ni? Ọrọ̀ ajé títí wọn òun ni ẹran dídà, ọrọ̀ ajé tàwọn wọ̀nyẹn òun ni iṣẹ́ àgbẹ̀. Ṣùgbọ́n tí a bá wá wò ó pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ darandaran tí wọ́n ń ṣe, bó ṣe wà nínú Bíbélì náà nìyẹn, wọ́n máa ń da ẹran káàkiri nígbà yẹn láéláé. Ṣùgbọ́n Yorùbá bọ̀, wọ́n ní ajá àsìyìn òun ló mọ ehoro òsìyìn lé. Èèyàn ò lè lọ gbájá ayé àtijọ́ wá kó wá lé ehoro òsìyìn, ehoro yẹn á gé á wọnú náà ni. Nítorí náà ni pé ìtumọ̀ ọ̀rọ̀ tí mo sọ yẹn ni pé ní ìgbà tí yí padà. Bó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, màá tún padà sí i pé Ògbómọ̀ṣọ́ wọn ìṣèlú aládé, ṣùgbọ́n báyìí wọ́n ti ń dádé. Ní nǹkan bíi 200 ọdún sẹ́yìn, wọn ìṣèlú aládé rárá ǹdán, wọn ìṣèlú aládé, baálẹ̀ ni wọ́n ń jẹ. Ṣùgbọ́n nǹkan ti yí padà nígbà tí àwọn ọba aládé ti lọ forí sábẹ́ wọn, àwọn Oníkòyí, ẹ̀ṣọ́ Ìkòyí, jagunjagun ni wọ́n lẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ti farapamọ́ síbi, àwọn náà ní láti dádé. Nígbà tí ìjọba sì ti wá fún wọn ní adé, tí ó jẹ́ pé tán bá ń lọ sípàdé àwọn lọ́balọ́ba, Ṣọ̀ún ló lọ ń represent wọn, Oníkòyí ò lè débẹ̀. Gbogbo àwọn ọba kéékèèké, àwọn ọba tó jẹ́ gbajúgbajà nílẹ̀ Yorùbá tí wọ́n ń dádé, wọn ò lè lọ bẹ̀. Nǹkan ti yí padà. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ wípé àwọn ará wa láti òkè ọya tí ò tí ì yé wọn ni pé omi tuntun ti rú, ẹja tuntun sì yẹ kó wá wọnú ẹ̀. Làwọn sì wá ń jẹ àgbọ̀nrín èṣí lọ́bẹ̀ ni wọ́n ń daran ká. Tí a bá wo orílẹ̀-èdè Netherlands, wọ́n ń sin ẹran lọ́hùn. Tí ẹ bá rí ẹsẹ̀ màálù wọn báyìí ló tóbi tó, torí pé àwọn ẹran wọn ń jẹ. Nǹkan tó yẹ ká ṣe ni ká ṣèpàdé àpérò lórí ọ̀rọ̀ yìí. Ó ní àwọn èèyàn tó ń kígbe pé ẹ jẹ́ á ṣèpàdé àpérò, ẹ jẹ́ á tú dàálẹ̀, ká tún ṣà, ká mọ ibi tó wà, ibi tó bá kù sí. Ṣùgbọ́n àwọn kan, tí ẹ bá wo ohun tí gómìnà Kaduna tó ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ rí pé ìlú tó ń lù ó yàtọ̀ sí táwọn yòókù ẹ̀ ń lù.
Bẹ́ẹ̀ni, torí Sheikh Gumi gan tiẹ̀ sọ ní nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Niger níbi tí wọ́n ti jí àwọn ọmọ kó lẹ́nu lọ́wọ́lọ́wọ́ yìí. Ó ní gbogbo àwọn gómìnà tó wà ní apá àríwá pé gbogbo wọn náà ti fi ẹnu kò sínú nǹkan tó ń sọ pẹ̀lú pé ẹ jẹ́ kí á dáríjì àwọn tí ó ń gbébọn àtàwọn tí ò tẹ̀ níbọn lọ́wọ́, àmọ́ tàwọn pé agbésùmọ̀mí ni wọ́n. Ó wá tẹ́ńpẹ́lẹ́ mọ́ ní àmọ́ gómìnà ìpínlẹ̀ Kaduna nìkan òun ni kò tí ì gbọ́ ti tòun. Ṣẹ́yìn rò pé bóyá gómìnà òun wò pé nígbà tá a bá ní a fún àwọn ènìyàn láforíjì àpé bóyá a sanwó fún wọn, ṣé kò yẹ wọ́n ní ẹ̀ pé wọ́n ní eyín tí àbí wọ́n lọ́jọ́ pé tí yẹn bá pọ̀n yẹn lẹ́yìn tán, nǹkan máa di pé eyín òun náà ni ó tún wá mọ̀ padà fi gé yẹn jẹ. Ẹ ṣé tó bá fún àwọn wọ̀nyí láforíjì àbí tó tiẹ̀ ní ó dá o, a mọ̀ sanwó fún yín o, ẹ kó ohun ìjà yín lẹ̀ o, ṣé kò jẹ́ pé owó yìí náà òun ni wọ́n fi túmọ̀ dá wà lálẹ́? Nítorí kí ni nígbà tí Sheikh Gumi tó tún bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ síwájú nínú ọ̀rọ̀, ó ní àwọn Fúlàní tí wọ́n ń jiyàn gbé yìí, tí a mọ̀ sí àwọn tó ń sọ̀rọ̀ àwọn darandaran láàrin wọn, ó ní owó tí wọ́n ń gbà pé ó dá o, ají ẹni gbé o, ẹ sanwó yìí fún wa kó tó lè pa àgbẹ̀ nílẹ̀ o, wípé ohun ìjà òun ni wọ́n fi ń rà látàrí pé àwọn ológun ń ṣe ìkọlù sí wọn. Àwọn náà wà wò pé àwọn náà ó tó tásìkò táwọn náà ó dáàbò bo ara wọn, òun ni ó fa ilé táwa ní pé ó dá o, àti ìforíjì yín o, à ń sanwó fún yín o, ṣé yìí ò tún ní dá wàhálà lẹ̀?
Ní àfikún gan pàápàá, àwọn ìbọn tí wọ́n bá lọ́wọ́ wọn, wọ́n ní ẹyọ kan ṣoṣo nínú àwọn ìbọn yẹn, ìmí inú ẹ̀ owó ẹ̀ tó bí bíi ₦500,000 ní ẹyọ kan ṣoṣo, wọ́n sì máa ra ọta sínú ẹ̀.
Ṣé yóò pé tí rò rèé, Tí gómìnà ìpínlẹ̀ Kaduna rò tí ò fi fẹ́
Ṣé kìí ṣe pé à ń ró wọn lágbára sí i?
AK-47 ò lè less than 500,000 torí pump action fún ara is about 400,000 tí wọ́n bá máa license pump action.
Wọ́n sì ń gbé kiri, kì í ṣe èèyàn kan lónìí.
Ṣé rí, Ẹ jẹ́ ká wò ó. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ní pé Yorùbá bọ̀, wọ́n ní àparò kan ò ga jù kan lọ. Ṣùgbọ́n èyí tó bá gorí ebè, ìyàtọ̀ wà ń bẹ̀ o.
Èyí tó bá gorí ebè, Bẹ́ẹ̀ni.
Àparò wọn sì ti gorí ebè, òun ló fà yàtọ̀ yìí. Mo rántí ní nǹkan bíi ọdún 2 sẹ́yìn, ọmọlé aṣòfin ní ìpínlẹ̀ Èkó kan, ó lọ ṣẹ̀wọ̀n. Ọmọ aṣòfin, member Lagos State House of Assembly, ọlọ́pàá mú wọn, arrest ẹ̀, wọ́n ló gbébọn dání tí ó wà license, òun àti PA ẹ̀, ó dẹ̀ lọ ṣẹ̀wọ̀n ẹ̀. Ọmọlé aṣòfin ni. Ṣùgbọ́n nígbà tí àparò kan ti wá ga jù kan lọ báyìí, àwọn kan ń gbébọn. Àwọn gómìnà àríwá orílẹ̀-èdè dẹ̀ ń sọ pé wọ́n tọ́ sí wọn láti gbébọn. Kéèyàn tó lè gbébọn, ó ní àwọn ìgbésẹ̀ tó máa gbé.
Bẹ́ẹ̀ni, àti ẹ má bínú, àlejò wa lápàbẹ̀ yẹn, àti ẹ̀ ní àlejò kan nígbà kan lórí ètò yìí tó jẹ́ agbófin, agbẹjọ́rò tí ó mòfin, amòfin, tí ó sì jẹ́ kó yé wa pé ààrẹ àti ọ̀gá ọlọ́pàá, àwọn méjì tó lè fúnyàn ní àṣẹ láti gbé ìbọn, pé ṣùgbọ́n ọ̀gá ọlọ́pàá yẹn, IGP, irú ìbọn tí ó lè fúnyàn láṣẹ fún òun ni àwọn ìbọn kókóló yìí tí a mọ̀ sí pistol àti shotgun. Ààrẹ nìkan ló lè fúnyàn láṣẹ fún AK-47. Chief of Army Staff gan lè fúnyàn ní àṣẹ.
Àmọ́ àwọn wọ̀nyí tí wọ́n ń gbé dání.
Àwọn wọ̀nyí sì ní.
Nǹkan tó ṣẹlẹ̀ ní pé, ṣe rí ìbọn gan, mo sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, téèyàn bá fẹ́ gba ẹ̀, tó bá fẹ́ ní license ìbọn, o ò ní sọ pé for security ló fẹ́ ṣe, wà ní for games, ipò ọlọ́dẹ ni ẹ́, ó fẹ́ máa fi lọ oko. Irú àwọn ìbọn yẹn ni. Èmi ò lè dédé gbébọn báyìí kí n máa rìn nígboro Oǹdó báyìí, ọlọ́pàá á mú mi. Ọ̀bẹ gan tó jẹ́ pé a fi ń bẹṣu, a fi ń jẹun nílé, tí wọ́n bá dédé sí inú mọ́tò mi tán bá ọ̀bẹ ń bẹ̀, Màá ṣàlàyé o.
Èèyàn á ṣàlàyé.
Kí lọ̀bẹ bá dé inú mọ́tò ẹ̀, débi táwọn kan wá ń gbébọn tó jẹ́ pé wọ́n á ní wọ́n fi ń da ẹran ni. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹ ti dojúrú?
Bẹ́ẹ̀ni.
Ìdí rèé tó jẹ́ wípé àparò ó ti ga ju àparò lọ o, torí èyí tó bá ti gorí ebè, ìyàtọ̀ wà láàrin àti tó wà nísàlẹ̀ ebè. Ó dàbí ẹni pé torí pé ààrẹ orílẹ̀-èdè wá láti ẹ̀yà kan, ó wá gbè sí ẹ̀yìn àwọn tiẹ̀, torí bí ò sí bẹ́ẹ̀, kò yẹ kí àwọn kan kọ́ máa gbébọn ká, kọ́ máa fi dúnkookò mọ́ èèyàn. Tí a bá wo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta tí Sunday Igboho tó lọ lé àwọn olórí àwọn Fúlàní àtàwọn Fúlàní kúrò ní Ìgàngán, ohun tó ṣẹlẹ̀ ní pé wọ́n á dédé jíyàn gbé. Olórí Fúlàní, ilé ẹ̀ náà ti máa lọ san ransom náà, máa gba oríṣiríṣi gẹ́gẹ́ bí àwọn nǹkan táwọn èèyàn kà sílẹ̀. Ìbéèrè tó yẹ ká béèrè ní pé ta ni Gumi gan lórílẹ̀‐èdè yìí? Àwọn agbófinró wọn kàn tí ọ̀gbọ́n wọn ṣe bí ẹni pé wọn ò mọ̀. Èèyàn tó jó ní wàásù ní èdè ẹni ní mùsùlùmí, adarí ẹ̀sìn àwọn mùsùlùmí ló wá lọ ń bá àwọn èèyàn. Ojú yẹ kó ti ọlọ́pàá, kó ti àwọn ọmọ ológun wa.
Ẹ mọ́ bínú, torí ó dà pé n tí àwẹ̀ ẹ tí ẹ ṣe Gumi tó sọ, ó ní bóyá
Èmi ò bí, èmi ò kì í ṣòun ni. Èmi nǹkan tí mò ń ṣàlàyé ni pé àwọn agbófinró yìí tí wọ́n ṣe bí ẹni pé wọn ò mọ̀ wọn bí tán wà, èèyàn kan tó jó ní wàásù, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, bí kan láwọn èèyàn kan ń pààyàn, wọ́n ń jalè, kó wá jẹ́ pé alàgbà oníwàásù Kúmúyì ló ṣẹ̀ wá lọ ń wá wọn jáde, àbí ká ní bàbá Adébóyè ni, àbí ká lóyèdèpò ló ṣẹ̀ wá ń lọ sínú igbó náà ni wọ́n ń pè pé àwọn èèyàn ń pààyàn níjẹ̀bú Òde o, tó wá jẹ́ pé Oyèdépò ló ṣẹ̀ṣẹ̀ wá ń wọnú igbó lọ wá wọn jáde. Kí la lágbófinró fún? Kí la láwọn DSS fún?
Ó tiẹ̀ wá
Kí la láwọn National Intelligence Agency fún? A ní wọn pọ́n pọ̀ yanturu, National Security Organization, gbogbo àwọn wọ̀nyí, kí ni iṣẹ́ tí wọ́n wá ń ṣe? Ẹ jẹ́ á bi wá léèrè. Ṣé ẹ mọ̀ pé a ti fọ́pọ̀ pọ̀ mọ́yọ̀? Leah Shuaib ó sì wà ń bẹ̀ báyìí, ọdún mélòó? Ọdún 4 báyìí. Nígbà tó di pé orílẹ̀-èdè Faransé, orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì àti orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n fẹ́ gbìyànjú láti bá wa já àwọn ọmọ yẹn gbà wá, wọ́n máa ń pè nǹkan kan tó bá ti fẹ́ ṣọṣẹ́ wọn, àwọn ológun, wọ́n máa ń pè nǹkan kan, wọ́n ó pè lógun wá ní campaign, nígbà tá a sọ pé èèyàn fẹ́ lọ ṣe kéde, Pé crusade ni.
Ìkéde.
Wọ́n máa ń pè kí àkókò tí wọ́n bá ti fẹ́ ṣọṣẹ́ yẹn, wọ́n máa ń pè ní zero hour. Nígbà tó ti di wọ́n ti ń dọdẹ àwọn ibi tó kó kinní yẹn sí, wọ́n ti mọ ibi tó kó àwọn ọmọ yẹn sí. Pẹ̀lú gbogbo ìmọ̀ ẹ̀rọ, wọ́n ti rí wọn. Nígbà tó dijọ́ tán fẹ́ lọ ṣe, wọ́n ti wo bẹ̀. Nígbà tán wo bẹ̀, wọ́n rí pé àwọn ọmọ yẹn wà bẹ́ẹ̀ àtàwọn kinní. Ṣùgbọ́n ète àti èrò wọn ni pé wọ́n á fi gáàsì síbẹ̀. Tán bá ti fi wọn gáàsì, béèyàn bá fi hò kété, gbogbo wọn á sá jáde.
Wọ́n á sá jáde.
Pé tán bá ti ń sá jáde gbùgbù, wọ́n á mú wọn, wọ́n á máa ṣe wọ́n bọ́ṣẹ́ tí ń ṣojú, wọ́n á ráyè gbabẹ̀, wọ́n á kó àwọn ọmọ yẹn lẹ̀. Nígbà tó kù 30 ìṣẹ́jú péré, tó kù 30 ìṣẹ́jú péré kí wọ́n ṣe ọṣẹ́ wọn, kí wọ́n lọ ṣe iṣẹ́ yìí náà, rí tí gbogbo àwọn kọ̀mándà wọn, gbogbo àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram, gbogbo wọn ti wọ mask.
Èyí ni pé Wọ́n lágbódegbà.
Ẹnìkan ti fún wọn lọ́wọ́.
Ejò lọ́wọ́ nú ni wọ́n ti sọ fún wọn. Ṣé ẹ rí, àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń jẹun nínú wàhálà yìí. Àríjẹ nídìí màdàrú. Tí àlàáfíà bá wọn ò ní rí jẹ o. Tí àlàáfíà bá wà, torí ìgbà yẹn náà máa lọ ra bọ́n, náà máa ra gbogbo ẹ̀. Tí ẹ bá wò ó lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, nígbà tí mo wà ń kékeré, mi ò gbọ́ pọ́n pé àwọn ọ̀gá ológun wọn ń lọ kóòtù. Kò sẹ́ni tó bá ti ń gbọ́ awo làwọn ológun. Nǹkan tó bá ti ṣẹlẹ̀ sáàrin wọn náà, wọ́n á dé mọ́lẹ̀ síbẹ̀ ni.
Àárín ara
Awo máa ń gbáwo nígbọ̀wọ́ ni. Awo tí ò bá gbáwo nígbọ̀wọ́, awo aya, awo aya, awo atẹ́.
Bẹ́ẹ̀ni, wọ́n ní àwọ̀ atẹ́,
Ṣùgbọ́n ẹ wá rí i wípé bí wọ́n ti ṣe ń yẹ̀yẹ́ ara wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀, ó túmọ̀ sí pé ó jẹ jù mí lọ, n ò jẹ jù ẹ lọ. Ẹ wo ọ̀kan nù àwọn ọ̀gágun ológun gbà yẹn, Alex Badeh, tí wọ́n ṣe bọ́ṣẹ́ tí ń ṣojú. Ó láwọn àṣírí kan tó lóun fẹ́ tú, òun ni wọ́n dédé pa á. Tán láwọn adigunjalè ló lọ rob ẹ̀ náà, ṣàṣọ oríṣiríṣi, toró lòun á tú iṣu désàlẹ̀ kòkò ká lè mọ ibi tó ti ń jó. Òun ló fẹ́ tú síta náà rán àwọn agbésùmọ̀mí kan lọ pa
Kan lọ pa.
Ẹ ṣeun gan, àlejò wa lápá oníbèrè tó fẹ́ béèrè.
Ó tiẹ̀ lágbá torí Ká fi kásẹ̀ náà lẹ̀, ipò tó lọ́ ti ń pè wá ní ilé agbára.
Èmi náà Ilé agbára.
Ní tí mo wá fẹ́ ká fi kásẹ̀ nílẹ̀ tí mo fẹ́ ká wò ni pé ṣé fífún àwọn wọ̀nyí láforíjì, ǹjẹ́ yóò pinwọ́ wàhálà yìí gẹ́gẹ́ bí nǹkan tí Sheikh Gumi sọ? Torí kò ń sóun nìkan ló sọ.
Àti pé tán bá máa fún wọn ní àforíjì ọ̀hún, kí ni àwọn nǹkan tí ìjọba gbọ́dọ̀ ṣe kán tó sọ wípé ẹ̀ ń fún wọn ṣe bí ìlàlọ́yẹ̀?
Kò ń sóun nìkan ló sọ. Torí ibi tí mo ń bọ̀, gómìnà ìpínlẹ̀ Zamfara náà pé mo mẹ́nubà nígbà tí mo kọ́kọ́ ṣe àfihàn abala yìí wípé gómìnà náà ní tẹ́lẹ̀ ìpínlẹ̀ ọ̀hún wàhálà pọ̀ ńbẹ̀, àwọn ìpèníjà oríṣiríṣi nípa títàbò ló ń bá wọn fínra. Àmọ́ nígbà tóun ti ń bá wọn àwọn ìjíròrò, tóun ti bá wọn pe ìpàdé àlàáfíà, àlàáfíà ti ń padà bọ̀ sí ìpínlẹ̀ ọ̀hún. Ṣé tán bá fún wọn ní àforíjì tó tọ́, ǹjẹ́ yóò jẹ́ kí àlàáfíà padà sórílẹ̀-èdè? Káfíkásẹ̀ abala yìí rẹ̀.
Tán bá fún wọn pẹ̀lú bó ṣe ń lọ báyìí, ṣé ẹ mọ̀ pé nígbà tí Yar'Adua tó fún wọn, Yar'Adua wá láti ọmọ Fúlàní náà, ó wá látòkè Ọya, ó fún àwọn tó wà ní gúúsù. Àwọn tó wà ní gúúsù, ohun tó ń jà ló yàtọ̀ sí nǹkan táwọn eléyìí ń jà lé. Àwọn eléyìí, wọ́n ń jiyàn gbé, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ká sì máa wò ó ni. Ká sì máa wò ó ni. Ṣùgbọ́n tí ẹ bá ní kí n sọ̀rọ̀ o, kí n sọ bí ọbẹ̀ nínú mi ti ṣe rí, wọ́n fara mọ́ nǹkan tí gómìnà Kaduna sọ ìpè ńgbà tẹ́ bá láwọn èèyàn ń pààyàn, wọ́n ń jíyàn gbé, wọ́n ń gbowó, ẹ wá lẹ fẹ́ ṣe. Tí ẹ ò bá ní gbàgbé, ẹ rántí pé ẹni tó sọ̀rọ̀, ọ̀rọ̀ pọ̀ múwèé kọ́bọ̀ ni. Tí ẹ bá rántí pé òun náà, nígbà tán fẹ́ gbé ààrẹ Buhari wọbẹ̀, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó mọ àwọn Fúlàní tí wọ́n lọ háyà láti orí àwọn orílẹ̀-èdè wọ̀nyẹn. Tí ẹ ò bá ní gbàgbé, ẹ rántí ó sọ pé, "But we pay them." Ó lọ sanwó fún wọn. Nígbà tá a san fún àwọn Fúlàní tí wọ́n lọ kó wá láti wá jàǹgbà yẹn, nígbà tí ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ìgbà yẹn kò tí ì di ààrẹ, ó ní monkeys and baboons will be soaked in blood. Nígbà yẹn ó mọ nǹkan tó ń sọ.
Tó ń sọ.
Ó ní ìlú kí ni ìròmì tó ń jó lórí omi, ó nílùú ẹ̀ ń bẹ́ ńsàlẹ̀ odò.
Odò.
Gómìnà Kaduna tó sọ̀rọ̀, ó yí ọmọ tó ń ké, ó yí ìyá ẹ̀ tí ń rẹ̀.
Lẹ́kún.
Ọ̀rọ̀ àjọsọ ti tẹ́lẹ̀ níjọ́mọ́ mi gbẹ́ náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwa báyìí sì yìí kò lè yé wa dé. Ọ̀nà méjì ló pín sí. Tí ààrẹ bá máa dé, Ọdún 2023 báyìí, ó kọ ọdún 2. Òun náà ó fẹ́ tún wà ọmọlúwàbí ẹ̀ ṣe náà ni. Torí pé tá a bá máa gbéèyàn láti gúúsù, à á mú igbákejì láti kíni, láti àríwá.
Láti àríwá.
Ṣé ẹ mọ̀ pé òun gan ló ti kọ́kọ́ ń tako gbogbo àwọn èèyàn tẹ́lẹ̀? Ó wá tún wà ọmọ ẹ̀ ṣe náà ni. So tá a bá wò ó, tá a bá ní ká tẹ̀lé, ẹ má jẹ́ àpájá lọ́bọ̀ fún wa. Ó yẹ ọmọ tó ń ké, ó yẹ ìyá ẹ̀ tó ń rẹ̀.
Òye ọmọ tó ń ké.
Tá a bá ṣe bẹ́ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ayé ọ̀wá lulẹ̀ o. Ẹ jẹ́ ká ṣe ìpàdé àpérò. Tá a bá fún àwọn tó ń pànìyàn, àwọn agbésùmọ̀mí, tá a bá là tún sanwó fún wọn, ọ̀nà kan náà là ń padà sí. Òun la ṣe sọ pé ẹ jẹ́ á tún ìwé òfin orílẹ̀-èdè ká tún rò, ká tún ṣe. Ẹ jẹ́ á ṣe ìpàdé àpérò kí oníkálukú wa ká máa ṣàkóso bí ọ̀dọ́ wa,
Kólúkálukú mọ ipò
kí àlàáfíà kó lè jọba. Ètò ẹ̀kọ́ wa á lè lọ, ààbò wa á lè lọ. Ó dẹ̀ tún sọ̀rọ̀ kan, ó ní kí ìpínlẹ̀ kó lè máa ní pólíìsì ọlọ́pàá tiẹ̀, state police. Ṣé mọ̀ pé Yorùbá ló ti kọ́kọ́ ń pariwo fún yẹn tẹ́lẹ̀, táwọn èèyàn ò ṣe báyìí? Nígbà tó wá ń ti ọ̀dọ̀ wọn wá, toró ti wá ń yé òun náà. Ṣé ẹ mọ̀ pé gómìnà kò lè pàṣẹ fún kọmíṣánná ọlọ́pàá pé kó ṣe nǹkan báyìí? Ọ̀dọ̀ ọ̀gá àgbà pátápátá náà ti máa gbàṣẹ.
ọ̀gá àgbà pátápátá ni ó ti gbàṣẹ.
Ọ̀gá àwọ̀dà wọn á dẹ̀ fẹ́ tẹ́ ìjọba tó wà ńbẹ̀. Ẹ bi mí léèrè pé kí ló dé tá a yọ Àdàmú kúrò lórí oyè, nígbà tó jẹ́ pé ní ọjọ́ 1 oṣù kejì ọdún tá a wà nú ẹ̀ báyìí, ní nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn ló yẹ kó ti fẹ̀yìntì, tá a tún la fún lóṣù 3.
wọ́n sún síwájú.
Ó yé ọmọ tó ń ké, ó yé ìyá ẹ̀ náà tó ń
Ẹ ṣeun gan àlejò wa.
Ẹ ṣeun púpọ̀ torí
Ọ̀rọ̀ mi tiẹ̀ làlejò wa tún bẹ́ẹ̀ ni.
ìbéèrè tiẹ̀ pọ̀ Nítorí nígbà tí wọ́n dé abala ká tún wé òfin wa tó
Tó ìyẹn gan kókó kan ní lọ́tọ̀.
àmọ́ Àkókò náà ni ó ti kó wa papá mọ́ra.
Bẹ́ẹ̀ni, àkókò ti kó wa papá mọ́ra.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa.
Ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa.
A lérò pé àtúrò yín gbé wa lọ́jọ́ míì, kí ẹ wá bá wa tẹ̀síwájú níbi tí ẹ bá dé.
Ẹ̀yin gan, ẹ ṣé tẹ́ ẹ pè mí.
Ó dáa.
A dúpẹ́.
Èyí ò ní ká fi mọ̀ sọ fáwọn aráalé pé ẹ fi ń dá wọn lójú pé padà wá sórí ètò lọ́jọ́ mi tàbá tó pè wọ́n.
A padà wá tẹ́ bá ti pè wá, tá a bá ti ráyè, kọ́lọ́ ń fún wa láyè, kọ́lọ́ ń dẹ̀mí sí.
Ó dáa. Àmín.
Mo máa ń sọ kinní kan pé òwò ní ká jẹran pẹ́ lẹ́nu, òun fa ọ̀nà fún Àìsí ìmọ̀jọ́ olómù mọ̀ṣẹ́ wọn ló ṣe díẹ̀ ń bẹ̀ ni.
fún.
Bẹ́ẹ̀ni, ó dà ẹ ara lé, ó náà ní ẹ ti rí tí àlejò wa ti sọ, wọ́n ti fi dá wa lójú pé ńgbà tá a bá tún pe àwọn ẹ̀, Ọlọ́run jẹ́ kí àyè wà kí àlejò wa lè padà wá, wọ́n á bá wa yànnàná rẹ̀, pàápàá jùlọ níbi eléyìí tí a ti ń bá a lọ yìí, torí ó níbi tí wọ́n sọ dé tí mo tún fẹ́ ká wò, àmọ́ èyí ohun tó ó di ọjọ́ míì nù. Níbí náà láti mọ dágbére fún àlejò wa, ṣùgbọ́n kó tó di pé a sìn àlejò wa jáde, ẹ jẹ́ kí a darapọ̀ mọ́ àyàn, ká gbọ́n tí àyàn fẹ́ wí. Nígbà tí a bá padà dé, a mọ̀ kásẹ̀ ètò ńlẹ̀. Ẹ mọ̀ lọ́bì kankan, à ń padà bọ̀.